Ǹjẹ́ wọ́n ti kú dédé àsìkò wé rí dédé bẹ̀rẹ̀ bá ti ń gbọ́ni níkànnì ayélujára Ìjẹ̀bú àti Rẹ́mọ Connection TV. Àwọn ìròyìn àtìgbàdégbà rà àtúfọ̀ káfí tó wẹ̀ létí látẹnu ọmọ wọn Olúwatóbilọ́ba Dáramọ́lá. Aláṣẹ ra àdìbòyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, ti ṣèlérí fọ òun máa ṣàgbélárugẹ ìṣọ̀kan láìsí ẹlẹ́yàmẹ̀yà, òun á sì mú ìrọ̀rùn bá àwọn ènìyàn rẹ̀ ń gbé ní orílẹ̀‐èdè Nàìjíríà. Tinubu ṣèlérí wé lásìkò rò lọ sí ẹ̀ka ilé-ẹjọ́ májísrèétì rẹ̀ wà nílùú Port Harcourt, èyí tí ìjọba gómìnà Nyesom Wike kọ́. Ó gbóṣùbà ràbàǹdẹ̀ fún Wike, ó wàá ṣàlàyé fọ ohun tí Wike ṣe wé ó máa dínà mọ́ ìwà ìbàjẹ́ nípa mímú ìtura bá ẹ̀ka ìdájọ́ ní orílẹ̀‐èdè wé àti ní ìpínlẹ̀ náà. Ohun tóun ríwèé ó fi ojú hàn fọ ṣe ni Wike ó ń gbìyànjú láti wọ̀yá ìjà pẹ̀lú ìwà ìbàjẹ́. Ó sọfọ ohun rẹ̀ dára ohun rí Wike ló ń ṣe wèé. Lórí ọ̀rọ̀ lọ́gbọ́lọ́gbọ́ rẹ̀ ń ṣẹlẹ̀ ní Sudan, a ṣì nílò àwọn ọkọ̀ òfurufú láti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wálé, ìjọba àpapọ̀ rẹ̀ sọ wá. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fi léde fọ àwọn ṣì nílò ọkọ̀ òfurufú sí láti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rán mú kojú lọ́gbọ́lọ́gbọ́ ní Sudan kúrò ní Íjíbítì. Alága àjọ rèmírí sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ òkèèrè, ìyẹn Ọ̀nàrẹ́bù Àbíkẹ́ Dábírí, sọ̀rọ̀ wé ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe rè wà nílùú Àbújá lásìkò ròm retí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rán kó bọ̀ wálé láti Íjíbítì. Bí ọkọ̀ òfurufú mẹ́rin bá gbé wọn papọ̀ lẹ́ẹ̀kan náà, gbígbé wọn pátá rò máa wálé. Àwọn òṣìṣẹ́ pápákọ̀ òfurufú rè wà ní Íjíbítì rọ̀m tẹnumọ́ fọ ọkọ̀ òfurufú rí wọ́n fi ránṣẹ́ láti orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ lè kó àwọn rí wọn wálẹ̀ láti rìnrìn àjò lẹ́ẹ̀kan náà, bí bẹ́ẹ̀ kọ́ àwọn nígbà kí wọ́n kó ẹnikẹ́ni nínú wọn lọ pẹ̀lú ọkọ̀ òfurufú tàbí nǹkan á sì ṣẹ́kù nílẹ̀ láì lè tẹ̀lé wọn. Èmi ní tèmi ò sì máa máa ṣàtìlẹ́yìn ètò ẹ̀kọ́ títí tọlọ́jọ́ máa fi dé, Afẹ́ Babalọ́lá rè sọ́wà. Olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga Afẹ́ Babalọ́lá nílùú Adó-Èkìtì, Abuabu Afẹ́ Babalọ́lá, fi ṣàlàyé fọ òun máa farajìn láti ṣàyípadà ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Babalọ́lá fọ̀rọ̀ wélédè nínú ìpàdé kan ròun ṣe papọ̀ pẹ̀lú ọ̀gá àgbà kan lẹ́ka ètò ìdánilẹ́kọ̀ọ́ àti ìdàgbàsókè iṣẹ́ àwọn ènìyàn nínú àjọ ààbò ara ẹni láàbò ìlú ní ìyẹn David Abi àtàwọn òṣìṣẹ́ nílùú Adó-Èkìtì. Ó ṣàlàyé fọ ìṣòro kan lórílẹ̀‐èdè Nàìjíríà ń kojú ní àìsí ìbáwí rẹ̀ Gíríkì torí fọ àìsí ètò ààbò ó ti gbókùn sí léyìí rẹ̀ ń dábàrú ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣáájú ọjọ́ òní rí wọ́n máa dájọ́ igbákejì aṣòfin àgbà tẹ́lẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà Ike Ekweremadu àti ìyàwó rẹ̀ Beatrice lórí ẹ̀sùn yíyọ ẹ̀yà ara èèyàn. Àwọn èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè Nàìjíríà àtàwọn orílẹ̀‐èdè mìíràn, ìyẹn ní adúláwọ̀ gbogbo, ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ilé-ẹjọ́ rẹ̀ wà lórílẹ̀‐èdè UK fọ kí wọ́n fojú àánú wo Ike Ekweremadu àti ìyàwó rẹ̀ ni wọ́n wà nínú ìpòrúru ọkàn lásìkò wèé. Àwọn ẹgbẹ́ kan rí wọ́n ń pera wọn ní Ikeoha Aku Pacesetters League (IMPL) rí wọ́n ti pa ohùn wọn pọ̀ káwọn náà sì ń ké sí ilé-ẹjọ́ rẹ̀ wà lórílẹ̀‐èdè United Kingdom fọ kí wọ́n fojú àánú wo olùbádámọ̀ràn àwọn nípa fífi òun àti ìyàwó rẹ̀ lẹ̀ láì léwu. Àwọn èèyàn agbègbè MP yìí rí wọ́n ṣe ìṣọ́ òru di àárọ̀ àná láti gbàdúrà fún ìdásí àtòkèwá wọn. Ní àìsínlé aṣòfin Ike Ekweremadu àti ìyàwó ẹ̀ yìí ó ti mú àyípadà búburú bá ìjọba ìbílẹ̀ Amiri tí ó sì tún mú ìgbé ayé ìnira bá àwọn kan ròmíràn náwó. Àwọn ọkọ̀ rí nọ́mbà ìdánimọ̀ wọn ti parẹ́ léwu púpọ̀ láti máa rìn lójú pópó, àjọ FRSC rè sọ wá. Àjọ rèmírí sí ààbò ojú pópó FRSC ti sọ fọ àwọn máa tẹ̀síwájú láti máa fojú àwọn ọlọ́kọ̀ rí wọ́n gbé ọkọ̀ tí nọ́mbà ìdánimọ̀ ẹ̀ ti parẹ́ sójú pópó, àwọn máa fojú wọn jófin o, torí fọ́ àwọn gangan rèmí fa ewu àìsí ààbò rẹ̀ Gíríkì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni rèmí rí sí ọ̀rọ̀ ìdánilọ́yẹ̀ àjọ náà, Bísí Kazeem, rè fọ̀rọ̀ yìí léde lásìkò ròm ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àjọ akóròyìnjọ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn News Agency of Nigeria (NAN). Kazeem ṣàlàyé fọ wíwá ọkọ̀ tí nọ́mbà rẹ̀ ti parẹ́ lójú pópó dàbí gbígbé pẹ̀lú alábàágbé tí rí wọ́n mọ ìdámọ̀ rẹ̀ tàbí rí wọ́n dààmú rárá ní jẹ́ fọ ewu ńlá rò ń jẹ́ fáwọn rè wà ní inú ilé náà jọ ń gbé, ewu ńlá sì rí rò ń jẹ́ fáwọn ọlọ́kọ̀ Tó wà lójú pópó torí fọ́ àwọn ajínigbé, agbésùmọ̀mí àtàwọn ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà tàbí ìpínlẹ̀ lè lo ọ̀nà wé láti ṣòro bí àgbọn torí fọ́ wọn ní nọ́mbà ìdánimọ̀ rèèyàn máa fi wá wọn rí kàn bá ṣe hùwà rètọ́. Ọlọ́run ní jẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà ò rógun o. Àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ kó dé láti Sudan ni wọ́n gbàdúrà wà fórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tó 364, 372, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó dé láti orílẹ̀-èdè Sudan látàrí lọ́gbọ̀lọ́gbọ̀ ìjà ogun rẹ̀ ń ṣẹlẹ̀, tí wọ́n sì balẹ̀ gùdẹ̀ sí pápákọ̀ Nnamdi Azikiwe nílùú Àbújá, rí wọ́n ti ṣàlàyé ohun ojú wọn rí, tí wọ́n sì ń gbàdúrà fórílẹ̀-èdè Nàìjíríà fọ́ Ọlọ́run má jẹ́ ká rí ogun bó ti wù ó kéré mọ́. Aliru Bello rè jẹ́ akẹ́kọ̀ọ́ nára àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó dé rè gbàdúrà wé torí ìrírí ròun ní lórílẹ̀-èdè Sudan yìí ogun ó lè sọ odidi orílẹ̀-èdè dahoro. Yìí òun jẹ́ akẹ́kọ̀ọ́ ìmọ̀ ìṣègùn ní International University of Africa, Sudan. Yìí òun lè kẹ́kọ̀ọ́ mọ́ lásìkò wé torí ogun rẹ̀ bẹ́ sílẹ̀ ńbẹ̀. Yìí òun o òun mójú òun rí o, yìí òun ó lè òun ojú òun rí òun lè sọ yìí ojú ogun lé ìyẹn ló fi ń gbàdúrà fún Ọlọ́run má jẹ́ ká rógun lórílẹ̀‐èdè Nàìjíríà torí ogun èmṣòro rẹ̀ dáa.
Dédé àwọn ènìyàn rè jẹ́ olùgbé agbègbè Ìráyè, Fàkálẹ̀, ìlú Ọlọ́yẹ, Èèyàngbè, Òkè-gbòdò àtàwọn mìíràn rí wọ́n wà lábẹ́ ìgbìmọ̀ onídàgbàsókè Ìfẹ́kọ̀wájọ lábẹ́ ìjọba ìbílẹ̀ Ṣàgámù nípínlẹ̀ Ògùn rí wọ́n ti ké gbàjarè síta sí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, fọ́ kó tètè yá dá sí dédé lọ́gbọ́lọ́gbọ́ àti ìṣe àwọn ẹlẹgbẹ́ òkùnkùn rèémí dá omi àlàáfíà agbègbè wọn rú. Àwọn ènìyàn agbègbè wé rè ké gbàjarè síta látàrí pípa ráwọn ẹlẹgbẹ́ òkùnkùn tún ṣekú pa ọmọ kan rèémí jẹ́ Moses Joseph, ẹni ọdún 21 lágbègbè náà. Arákùnrin Bákàrè Waheed rè jẹ́ alága ìgbìmọ̀ ìdàgbàsókè agbègbè náà rè ké gbàjarè síta fọ́ kíjọba gbà wọ́n lágbègbè wọn o, káwọn ọmọ ẹlẹgbẹ́ òkùnkùn yéé dẹ̀mí àwọn ènìyàn náà légbodò ní agbègbè náà.
Ǹjẹ́ wọn àkàbà faratilé, àkàbà faratilẹ̀, àkàbà rèé bá faratilé tàbí faratilẹ̀, irú àkàbà bẹ́ẹ̀ ṣó máa ń fara ṣubú ní. Ẹ jẹ́ kí n máa lọ lórí ìròyìn àtìgbàdégbà rà mú wá sétí ìgbọ̀wẹ́ ní
Ìjẹ̀bú àti Rẹ́mọ Connection TV.
Títí dígbà míì tá ó tún máa pàdé ní dédé àwa òṣìṣẹ́
Ìjẹ̀bú àti Rẹ́mọ Connection TV.
Fi ń kí dédé wọn fọ ojú ẹni nìkọ́ àtúnrí o, àwárà má máa wá ẹ̀wẹ́ náà má máa bá náṣẹ aláwùrábí á ní ṣíṣe o, ibi ní bá sẹ́ẹ̀dẹ̀ oníkálukú wa. Olúwatóbilọ́ba Dáramọ́lá lórúkọ èmi.